Ẹgbà ẹgbà jọ ẹgbà sáwọn.
It's come through to Granit Xhaka, who set it for Saliba! He struck it like a maestro. What a delicious goal!
Ìròyìn eré ìdárayá lélẹ́yìí, ó ta lẹ́nu jata àjọ ti lọ. Ìyẹn nìkan ní Àlìyámọ̀yé TV rédíò látẹnu ògbóǹtarìgì asọ̀ròyìn eré ìdárayá Ṣọwọlé Moshood, SMD Sport, látọjọ́ Ajé Monday títí dọjọ́ Ẹtì Friday, aago 7:30 sí 8 òwúrọ̀, 7:30 to 8 a.m. Láàkọ́ máa gbà síra wa lára. Bó bá tún da aago 1 sí 2 ọ̀sán, 1 to 2 p.m., káìkàìkàìkàì, pẹ́pẹ́yẹ àtúnpọ̀mọ́, bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ń bẹ́ńlẹ̀, ẹ̀ṣẹ́ kíkàn, ìfòfífò, ẹ̀yìn orí ọ̀dàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣọwọlé Moshood, SMD Sport, ó máa gbé wa débẹ̀. Ẹ̀yin ni kẹ́ ẹ̀ má miss ẹ̀. Ẹ fẹ́ polówó ọjà, ẹ pè 07034571583. Ẹ má gbà lọ tróyìn, ẹ gbà sáwọn.
Ó yá báyìí, kókókókó báyìí là máa ń gbóhùn agogo, dùgbẹ́dùgbẹ́ lásì ń gbóhùn akèrègbè. Akèrègbè kọ́lẹ̀ tóbi ni, àmọ́ kò lóhùn agogo lẹ́nu. Kékeré báyìí lásán máa ń kéré, wọ́n ní kò ṣe fi bọ́jú. Kékeré báyìí sì lábẹ́rẹ́ ń kéré, wọ́n ní kò ṣe fi fàdíyẹ. Ẹgbẹ́ níbo ló ń pè bí ìkànnì Àlìyámọ́yé TV and Radio, the voice of the voiceless. Mo la láǹfààní láti balẹ̀ sí nọ́mbà 9 House of Central Mosque, ìyẹn ní kíni, nọ́mbà 9 House of Central Mosque, Solanke Street, Lábíọ́lá ò lábẹ́òkúta. Lẹ́yìn làárọ̀ yìí ni ó lábẹ́ndábí ẹ̀dùn méjì àti ń rọ̀ bí òwe. Èní ọjọ́ 27, 30 ọjọ́ ìyẹn nínú oṣù karùn-ún ọdún 2023. Renewed hope, renewed hope. Wọn la máa rí àánú gbà. Èní ọjọ́ ìṣẹ́gun ni, gbogbo wọn la máa ṣẹ́gun òṣì, a máa ṣẹ́gun àrùn, a sì ní báráyé fọwọ́ tì í. Bí wọ́n ṣe ń bọ́ sáláàárọ̀ tòní, bá a ṣe ń jáde nílé ìtàpàdé là ń wá lọ, a ní pàdé ohun tí ó jẹ wá, ìyẹn lágbára Ọlọ́run Ọba lẹ́nìí. Àná tí lọ́bọ̀ yìí, àwọn àtẹ̀nílẹ́gbẹ́ ọ̀la ní kọ́bà lójú wa lọ. Abíọ́lọ́mọ nínú àná kóṣọwọ́ kóṣọwájú ọlọ́lọ́ ẹ̀rú bá dípò re àpọ̀dà rẹ̀ mìíràn gbani ọtún rí mo bẹ̀ Ọlọ́run Ọba. Ẹ̀jẹ̀ kárí gbà àti mi àti àwọn olólùfẹ́ mi, ẹ̀ kárí gbà nígboro ayé. Ọ̀pọ̀ ló ti kú, ọ̀pọ̀ ló ti lọ, ọ̀pọ̀ tó báyìí ló ti rọ̀ tílẹ̀ ti fàbọ̀. Àwọn tó wà nílé ayé àtàwọn tí wọ́n tó wà, wọ́n mà ti lọ. Wọ́n láyé tí wọ́n láàárọ̀ tòní. Àánú lágbà lọ́wọ́ Ọlọ́wọ́n Ọba. Tẹ̀rù bá dépò re àpàdà rẹ̀ mìíràn gbani ọ̀tún rí mú bẹ̀ Ọlọ́wọ́n Ọba. Ẹ̀jẹ̀ káde gbà bá ṣe ń gbá sí yín lára, ẹ̀jẹ̀ máa gbọ́ lára yín gẹ́gẹ́ bí ọmọ ìpá tọkọtọkọ ni ẹ máa kó mọ́ra gẹ́gẹ́ bí ọmọ Èkó, ó sì máa láǹfààní láti bàbá yín lára mu gẹ́gẹ́ bí ọmọ ìlú Ìbàdàn. Ó yá, ẹgòkè kájọ gòkè gẹ́gẹ́ bí ọmọ ìlú òkè ni. Ọlọ́run bá wa bùkún fún orí Nàìjíríà tiwantiwa àti ìpínlẹ̀ Ògùn tiwantiwa, nítorí pé Nàìjíríà ti bọ́ sábẹ́ aláṣẹ mìíràn, ìyẹn Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Rẹ́bọ́lá àtàtàn yẹn wọ́n gbà pa wọlé ní o. Ọlọ́run tó bá bùkún fún ìpínlẹ̀ Ògùn tiwantiwa ni, nítorí pé lánàá náà ni gómìnà Dàpọ̀ Abíọ́dún wọ́n búra fún ní ẹlẹ́ẹ̀kejì ní ìpínlẹ̀ Ògùn tiwantiwa. Lásìkò bàbá bàbá Bọ́lá Ahmed Tinubu ó tù wá lára. Ọlọ́run bá bùkún fún ìkànnì Àlìyámọ́yé TV and Radio, the voice of the voiceless, gbogbo aláṣẹ àti olùdaríléṣẹ́ Àlìyámọ́yé TV and Radio, Ọlọ́run bá bùkún fún wọn. Gbogbo olólùfẹ́ àti òṣìṣẹ́ lóléṣẹ́ Àlìyámọ́yé TV and Radio, Ọlọ́run bá bùkún fún wọn. Ẹ̀yin tèmi nígboro ayé, ẹ̀ ní pasán, ẹ̀ ní pòfo, ẹ̀ ní mọ́ ọgúnlẹ̀ yẹn sébùté òfo. Ẹ̀ ráyè sàmì àbẹ̀ bísí, ẹ̀ sàmì kẹ́ gbẹ́tọ̀ àdúrà mi, kẹ́ tó fọwọ́ àdúrà yẹn kẹ́ fi bọ́jú. Lẹ́ni àwọn máa ń débẹ̀ òní mi fi dání ọlọ́wọ́ bọ́tì mi láàárọ̀ tòní. Akọ̀dùn ní mú ọ lọ́wọ́, mi ò ní wá ẹtì nígboro ayé. Ó yí àjọ wà àjọṣe náà ni gbogbo Chelsea. Àánú Olúwapọ̀ òun náà ṣe kí ni ó gẹ̀ẹ́sì síbi àwọn olóyìnbó ti wá ní àkọ́gbẹ́gbẹ́ àjọ ń ṣe àjọ wà náà ni òun kan báyìí ní ìjánu ọmọ ṣó wọlé mọ̀ṣẹ́ lórúkọ tèmi, SM the Sports.
Ẹ̀jẹ̀ kọ́kọ́ ti lẹ́kọ̀ọ́. Àwọn tó bá sọ lẹ́nu ó sọ àpò ìyàkọ́ nìyẹn. Mo sì fẹ́ sọ lẹ́nu ni wọ́n máa sọ àpò ìyàkọ́. Mo fi máa mọ́ròyìn tèmi látọ̀jú Nàìjíríà lọ́wọ́ tó ní inú kọ́ Super Falcons, Super Falcons, ìyẹn àwọn ọmọ 20 ọdún ń gbẹ́ mọ̀ pé wọ́n ń gbọ́ lọ́wọ́lọ́wọ́ ní ìyẹn ìdíje WAFU B tournament, ìyẹn tàwọn ọmọ 20 ọdún nílùú Ghana ni wọ́n ti ń gbà. Lórílẹ̀‐èdè Ghana ni wọ́n ti ń gba ìyẹn nílùú Kumasi. Wọ́n ti láǹfààní àti máa láǹfààní àti máa gbé wọn débẹ̀ ni wọ́n gbé wọn débẹ̀ lóní bumper to bumper lánàá. Wọ́n máa ti kéde ìyẹn first 11. Wọ́n ní sẹ́ni group stage wọ́n gbà yẹn, wọ́n ní wọ́n ti kéde àwọn best 11 tó yẹ pé wọ́n máa láǹfààní, wọ́n ṣe dáadáa, wọ́n ṣe dáadáa fún orílẹ̀-èdè wọn ni ọ́. Wọ́n ti wá kéde, wọ́n kéde Ngbẹ́tsẹ̀, Ngbẹ́tsẹ̀ òun ni aṣọ́lé wọ́n tó wọ́n Nàìjíríà ni. Wọ́n kéde Olùchí, Olùchí Nàìjíríà náà lòun náà ti wà. Olúblẹ̀ látọ̀dọ̀ Ghana, Ọ̀làdìpọ̀ náà wà ń bẹ̀. Ẹ̀jùmọ̀kẹ́ wọ́n láǹfààní láti wọ́n bẹ̀ ní ọmọ Nàìjíríà náà méjì náà jẹ́ àwọn agbọ́wọ́ ènìyàn jẹ́ eré láàrin gbogbo wọn. Àárí Ṣíyèrè, Ṣíyèrè náà láǹfààní láti wà ń bẹ̀. Àmẹ́yà Ṣíyèrè yẹn Nàìjíríà lòun ti wá. Àmẹ́yà orílẹ̀ Ghana lọ́wọ́ ti wá. Ìyàmẹ́kè òun náà orílẹ̀ Ghana náà ní lọ́wọ́ wájú. Ọpẹ́yẹmí Esther Àjàkáyé, Ọpẹ́yẹmí Esther Àjàkáyé, ọ̀rẹ́ mi dáadáa ni, àjọṣe àjọwà náà ni. Àjàkáyé náà láǹfààní láti wà níbẹ̀ lọ́wọ́ wájú ni nígbà tí Ìlàdíkò látọwọ́de Burkina Faso òun náà láǹfààní láti wà níbẹ̀. Wọ́n ti wá tún kéde Ìyàmẹ́, Ìyàmẹ́ orílẹ̀ Ghana lọ́nà láǹfààní láti wà ní wọ́n ṣe kéde nìyẹn. Ìyẹn first 11 ìyẹn ti group stage ni bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Òye mo tún láǹfààní láti máa wà níbẹ̀. Nàìjíríà ni mo tún láǹfààní láti máa wà ọ̀dọ́ Olisa Ndah, Olisa Ndah ètò ẹ pé agbowó yìí tó ṣe dáadáa ni ìyẹn fún ikọ̀ Orlando Pirates lórílẹ̀ South Africa ni. Wọ́n máa tún ti kéde ọ̀nẹ́sẹ̀rí Olisa Ndah, ìyẹn agbẹnusọ Olisa Ndah eléyìí tí gbogbo èèyàn mọ̀ sí Mike Makaab. Mike Makaab ó máa ti sọ̀rọ̀ oníṣẹ́rí Olisa Ndah yẹn, ó ní ó ti rí ànúgbà o, ó ní wọ́n ti ń kàn sí òun láti ìlú Europe ni àti inú díje MLS. Ó ní àwọn ikọ̀ kan lọ́kọ̀ọ̀kan ìjèjì wọ́n ti ń kàn sóhun pé ọ̀pọ̀ fẹ́ ra Olisa Ndah látàrí pé iṣẹ́ tó ṣe fún ikọ̀ bọ́ọ̀lù Orlando Pirates yẹn, wọ́n ní sẹ́yìn gáyàtà, wọ́n ní sẹ́yìn ṣe iṣẹ́ yẹn yé Olisa Ndah gidi gan ni ó, wọ́n ní sẹ́yìn yé dáadáa ni. Yẹn wá rí agbẹnusọ ẹ̀ ìyẹn Mike Makaab olóyè ṣe kí Olisa Ndah kókó ní ikọ̀ Orlando Pirates ní sáà tó ń bọ̀ kó darapọ̀ mọ́ ikọ̀ kan látọ̀lódé Europe ni tàbí inú díje MLS ìyẹn USA. Oníṣẹ́wádìí tí Olisa Ndah wọ́n láǹfààní ládàá ọkọ̀ mọ́kànkan náà wọ́n lè yìí. Wọ́n ní Olisa Ndah yóò sì máa wà inú kíkọ́ bọ́ọ̀lù Orlando Pirates ní o ní sáà tó ń bọ̀. Ó ní àmọ́ wọ́n ti ń kanlẹ̀kùn. Ó ní kódà fóònù òun kan ti fẹ́ kú. Ó ní òun ń jáde lọ́wọ́lọ́wọ́ táwa yìí ni ó, nítorí pé àwọn ikọ̀ látọ̀ lórílẹ̀ Europe, láti ìlú Europe ni àti MLS club nílùú orílẹ̀ USA wọ́n ti ń kọ̀ sóhun wípé wọ́n fẹ́ gbé Olisa Ndah, àwọn fẹ́ gbé wọlé. Agbẹnusọ Olisa Ndah ìyẹn Mike Makaab olóbọ̀ ọ̀dà débẹ̀. Bóyá mo gbéra pa olólè Tọ̀kíyè, Tọ̀kíyè náà mo láǹfààní láti mú balẹ̀ sí ó fẹ́ra jọ sí Nàìjíríà náà ní Fenerbahce. Ikọ̀ Fenerbahce wọ́n ti ní Bright Osayi Samuel eléyìí rẹ pé agbọ́wọ́yẹ fún ikọ̀ Super Eagles tiwantiwa ni. Wọ́n ní sẹ́rí ikọ̀ Fenerbahce ti sọ pé tí àwọn ò bá rí £10 million, ìyẹn £10 million, àwọn níta ìyẹn Bright Osayi Samuel o, látàrí iṣẹ́ takuntakun tí Bright Osayi Samuel tó ń ṣe fún ikọ̀ Fenerbahce. Ikọ̀ Fenerbahce wọ́n ti fọ̀rọ̀ lóde. Wọ́n ní sẹ́rí Bright Osayi Samuel, wọ́n ní sẹ́rí £10 million òun làwọn ta. Àwọn kọ̀ọ̀kan láti ilẹ̀ Gẹ̀ẹ́sì wọ́n ti ṣe ojú mẹ́sẹ̀mẹ́sẹ̀ ìyẹn sí Bright Osayi Samuel láti gbé wọlé. Bright Osayi Samuel ó darapọ̀ mọ́ ikọ̀ kẹ́kọ̀ọ́ lo Fenerbahce láti ikọ̀ QPR Rangers ní 2020-2021 season ló darapọ̀ mọ́ ikọ̀ kẹ́kọ̀ọ́ Fenerbahce o. Ṣẹ̀rí agbọ́wọ́ yìí, agbọ́wọ́ yìí lọ́wọ́ ọ̀tún, ìyẹn right back ní. Wọ́n ní ṣẹ́rí ọmọ yìí ó ní dára fún ikọ̀ Fenerbahce. Fenerbahce wọ́n ní Bright Osayi Samuel, £10 million òun lágbèrè lórí bí ìkùsì jẹ́ nìyẹn. Bóyá mo láǹfààní láti balẹ̀ sí àjọ mínísítà fún ọ̀rọ̀ ìjọ̀dọ́ àtẹ̀rẹ̀ ìdárayá ṣe láyà tànà lẹ́yìn ìgbà tí ààrẹ Muhammadu Buhari, ààrẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ fún Nàìjíríà Muhammadu Buhari, tí wọ́n gbé ọ̀pá àṣẹ kalẹ̀ ìyẹn fún ààrẹ tuntun ni, ìyẹn Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bí ààrẹ tuntun ìyẹn fún orí Nàìjíríà. Òun ni mínísítà fún ọ̀rọ̀ ètò ẹ̀dọ́ àti eré ìdárayá Honourable Sunday Akindare, òun náà gbé àpèrè lẹ̀, àpèrè ó gbójú sílẹ̀ ni o. Òun náà gbé ọ̀pá àṣẹ gẹ́gẹ́ bí mínísítà fún ọ̀rọ̀ ètò ẹ̀dọ́ àti eré ìdárayá, ó gbé kalẹ̀ ní nígbò jẹ́ pé Gbogbo gbègbè máa kó ti padà pín ọdún 4 ló máa láǹfààní láti máa lò lábẹ́ aláṣẹ Muhammadu Buhari. Ó ti lò tán, òun náà ti ṣe kínní, ó ti dópin lẹ́yà tàná yẹn wọn lánàá. Ìyẹn mínísítà fọ́rọ̀ fèrè ìdárayá tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìyẹn Sunday Akindare, ó bá fa gbogbo àkóso ìyẹn Ministry of Sports, ó fà á lé permanent secretary Alhaji Ismail Abubakar, òun ló falẹ̀ lọ́wọ́ èyí pé kó ṣe kí ni wọn láǹfààní láti máa tẹ̀síwájú. Ó sì jẹ́ pé ààrẹ tuntun fún Nàìjíríà yẹn, ìyẹn Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ní máa láǹfààní láti máa yan ọmọye mìíràn láti máa tẹ̀síwájú láti máa jẹ́ ìyẹn mínísítà fún ọ̀rọ̀ ètò ọ̀dọ́ àti eré ìdárayá. Mínísítà ìyẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀ Sunday Akindare, ó ti fiṣẹ́ sílẹ̀ nígbò jẹ́ pé abẹ́ alákòóso Muhammadu Buhari ni wọ́n ti yan. Lọ́gán tí wọ́n ṣe lọ́nà, lọ́gán tí wọ́n fi sí tó fi pò sílẹ̀ ní láyà tọ̀nà yẹn, wọ́n máa fi àmì kan, àmì ẹ̀yẹ kan, wọ́n fi dá Honourable Sunday Akindare, wọ́n fi dá lọ́lá láyà tọ̀nà yẹn. Honourable, wọ́n fi dá lọ́lá ìlọ fi dá lọ́la ọ̀nà ìṣẹ̀rẹ̀ wọ́n kàn balẹ̀ ni ó. Wọ́n ní Honourable Sunday Akindare, wọ́n ti di Commander of Order of Niger, Commander of the Order of Niger, ìyẹn CON. Káàkúta wà yìí, ẹ bá ti fi Honourable sí lẹ́yìn ẹ̀, ẹ máa fi CON sí. Ìlọ fi dá Honourable Sunday Akindare, wọ́n fi dá lọ́la. Ìyẹn ààrẹ Muhammadu Buhari, ó fi dá Sunday Akindare lọ́la o, pé ó kú ọmọ ṣe, ó ṣe dáadáa, ó ń ṣe bẹ̀tà. Ẹ wá rí Honourable Sunday Akindare, ó ti gba medal tó ń lé ní 254 medal. Òun ní Sunday Akindare ló ti láǹfààní láti gbà nígbà tó ti ṣe kínní, ó ti ṣe mínísítà fún ọ̀rọ̀ ètò ọ̀dọ́ àti eré ìdárayá ní Nàìjíríà lábẹ́ alákòóso tẹ́lẹ̀tẹ́lẹ̀ ìyẹn fún Nàìjíríà, ìyẹn Muhammadu Buhari. Kódà nínú ẹ̀kẹ́ mímọ́, wrestling, eré sísá, athletics, basketball, table tennis, cycling, paralympic, para-athlete, ètò ẹ̀kọ́ wọn fi kẹ̀kẹ́ sá ni, hockey, powerlifting, boxing, para table tennis, volleyball, scrabble àti eré ìdárayá. Wọn ní Sunday Akindare ní ọdún 4 tó lò ní Nàìjíríà ní lábẹ́ alákòóso Muhammadu Buhari, wọn tó ṣe dáadáa, ó ṣe better o. Ó kó 94 gold, 71 silver, 88 bronze medal. Ìyẹn kí gbogbo àpapọ̀ ẹ̀ 274 medal. Òun ni Sunday Akindare láǹfààní láti kó Nàìjíríà tẹ̀síwájú láti máa gbá. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Òkè kó mo láǹfààní láti mú balẹ̀ sí orílẹ̀ Germany, mú balẹ̀ sí o nínú ikọ̀ Eintracht Frankfurt. Wọ́n ní sẹ́ ikọ̀ Eintracht Frankfurt, wọ́n ti láǹfààní láti gbé agbára ní gbogbo kan wọlé láti ní ikọ̀ Malmo lórílẹ̀ Sweden ni o. Hugo Larsson, Hugo Larsson, ó ti darapọ̀ mọ́ ikọ̀ kọ́kọ́ lọ Eintracht Frankfurt tó yẹ pé àdéhùn gbé tán ni pẹ̀lú owó tó lé ní £11.5 million. Òun ni wọ́n fi gbé ìyẹn Hugo Larsson, agbára ní gbogbo ni, ó ti darapọ̀ mọ́ ikọ̀ Eintracht Frankfurt. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Òye mo láǹfààní láti balẹ̀ sí orílẹ̀-èdè Holland, mo balẹ̀ sí o Netherlands, ìlú tó wà ní Ajax Amsterdam. Ajax Amsterdam, wọ́n mà ti kéde ìyẹn Van der Boomen. Van der Boomen ẹgbẹ́ gbọ́dọ̀ fún ikọ̀ gbọ́dọ̀ Ajax Amsterdam o, ó ti padà sínú ikọ̀ gbọ́dọ̀ Ajax ní lákòókò sáwà yìí. Àdéhùn lọ́dún 4 ló tọwọ́ pẹ̀lú ikọ̀ gbọ́dọ̀ Ajax láti ní ikọ̀ Toulouse FC inú tó jẹ́ French League One ni. Òun ni Van der Boomen ló ti láǹfààní láti máa wáyé. Ọmọ ọdún 27, 27 years of age, ó ti lo àdéhùn dáadáa nínú ikọ̀ Toulouse FC. Ó ti láǹfààní láti bá fún ikọ̀ FC Eindhoven ní 2014. Mọ́lákòóta wà ní ọmọ ọdún 27 yẹn, 27 years of age, Van der Boomen, ó ti darapọ̀ mọ́ ikọ̀ Ajax Amsterdam pẹ̀lú àdéhùn gbèsán ní sáà tó ń bọ̀. Lórí Facebook, wọ́n nọ́mbà láti máa kọ̀ sí mi sódì mú Adébáyọ̀, ó ní SMD for nice one brother tó ti díjà, ó ní right on SMD Sport, ó ní gbèdé ọlọ́yẹ̀mọ̀yẹ, ó ní SMD well done, you are doing well, èyí náà ṣe dáadáa. Adégbọ́lá Mọ̀rẹ́nìkejì ẹ̀tẹ́ àt Adégbọ́lá Mọ̀rẹ́nìkejì ẹ̀ẹ́dì àdì ní ẹ̀ gbogbo Manchester City, lára àwọn olólùfẹ́ ikọ̀ Man City tí mo mọ̀ dáadáa nìyí, tó yẹ pé ó nífẹ̀ẹ́ ikọ̀ Man City dáadáa ní Adégbọ́lá Mọ̀rẹ́nìkejì ẹ̀ẹ́dì àdì ní. Ó ní àkó ojúmọ́, àkó ojúmọ́, àkó ojúmọ́ mọ́. Mo kí n lórí Facebook yẹn, ẹ jẹ́ láǹfààní láti máa wò wá, nítorí pé alágbára nígbà lọ́wọ́lọ́wọ́ ń bá ìyẹn tá a fi ń ṣe kí ni, tá a fi ń dábí ẹdun, tá a fi ń rọ̀ bí ewé ní ìkànnì Àlìyámọ́yé TV and Radio, the voice of the voiceless. Ilé òkèlè wọn ti láǹfààní láti Máa balẹ̀ sí Victor Osimhen. Victor Osimhen, ààrẹ fún ikọ̀ Napoli, ààrẹ Aurelio De Laurentiis, ó ti ṣe kíni, ó ti gbé ọmọ ikọ̀ kan, ó ti fún wọn ní gógó. Oníṣẹ́ Victor Osimhen, ó ní àwọn máa increase ó tọ́ wọn ta Victor Osimhen láàkó táwa ẹ̀. Oníṣẹ́ 130 lẹ́yìn rí tẹ̀ ń sọ̀rọ̀, ó ní 160. Tí ẹ bá sọ 160 lórí Victor Osimhen, Victor Osimhen ò ní kó ní kó Napoli o. Ta ló sọ bẹ́ẹ̀? Ààrẹ fún ikọ̀ Napoli, Aurelio De Laurentiis, ló láǹfààní láti sọ bẹ́ẹ̀. Ikọ̀ Napoli wọ́n fẹ́ Victor Osimhen ní ọdún 2020 láti ní ikọ̀ Lille ní pẹ̀lú £75 million. Òun ni wọ́n fi gbé Victor Osimhen, ó sì jẹ́ pé ọdún 2025 àdéhùn Victor Osimhen ó tẹnu bòdò olùkọ́ wọn lọ Napoli o. Sẹ́rí ààrẹ ikọ̀ Napoli, Aurelio De Laurentiis, ó ní sẹ́rí Victor Osimhen yẹn, ó ní £160 million ó ní máa láǹfààní láti máa ra Victor Osimhen. Ẹ̀yin Chelsea, ẹ̀yin kọ́lọ̀ Barcelona, gbogbo ẹ̀yin Man U, ó ní ẹ̀ lọ kówó bóde, ẹ̀ bá fẹ́ ra Victor Osimhen, ẹ̀ lọ kó 160 wá, 160 or nothing. Wọ́n ti increase owó orí ìyẹn Victor Osimhen. Àǹfààní kó wọ́n jẹ́ pé ẹ padà kó òkúta bá ọmọkùnrin yìí ni látàrí pé ó ṣe dáadáa ìyẹn fún ikọ̀ Napoli. Ilẹ̀ Gẹ̀ẹ́sì mo láǹfààní láti máa balẹ̀ sí inú ikọ̀ Brighton and Hove Albion. Olùkọ́ni fún ikọ̀ Brighton and Hove Albion, ìyẹn olùkọ́ni Roberto De Zerbi, ó máa di sọ̀rọ̀ ọjọ́ Sunday. Ó ní ìfẹsẹ̀wọnsẹ̀ Alex Mac Allister agbá ní gbogbo wọn àti Moises Caicedo tí wọn bá kẹ́yìn fún ikọ̀ Brighton yẹn. Oníṣẹ́ rí wọn méjèèjì, wọ́n máa kó nìkan Brighton and Albion ní sáà táwa yìí. Ó ní ó dòun lọ́jọ́ ó ní àmọ́ kò sí ohun tóun ó ṣe ṣe nítorí pé soldier dey go, soldier dey come, barrack no dey move o. Ó ní láago táwa yìí, ikọ̀ Brighton wọ́n sì máa jẹ́wọ́ pé ọmọ iṣẹ́ gidi gan ni. Ó ní nítorí pé àwọn tí wọ́n fẹ́ kó wá fún Moises Caicedo àti Mac Allister, ó ní owó tó fẹ́ kó wá, owó tí ikọ̀ Brighton tí wọ́n lè kọ́ ni ó. Oníṣẹ́ tí ní àpòsápò àkọsápò lẹ́gùsì wọn ń kọ̀wó. Ó ní Mac Allister àti Moises Caicedo wọ́n máa kó nìkan Brighton and Albion ìyẹn ní sáà tó ń bọ̀. Wọ́n sì máa láǹfààní láti máa darapọ̀ mọ́ ikọ̀ mìíràn nínú ikọ̀ Manchester City. Mo láǹfààní láti máa bá ẹ̀ sí lọ́mọ dáadáa. Agboola Mọ́rẹ́ni kejì, ìyẹn Etihad nìyẹn. Gbogbo ẹgbẹ́ lọ Man City ìyẹn ní gbòòrò ayé kò ní bàjẹ́. Olùkọ́ni fún ikọ̀ Man City, olùkọ́ni Pep Guardiola, ó máa ti sọ̀rọ̀ jáde. Olùkọ́ni yẹn lólùfẹ́ ikọ̀ Man City, ó ní inú fún ọ̀yà fún òun lòun wọn lákòókò sáwà yìí. Kì í ló dé? Ó ní sẹ́wé Kevin De Bruyne, Jack Grealish àti Ruben Dias, ó ní àwọn méjèèjì, ó ní oṣù yìí kẹ́ bá rí wọn lọ́jọ́ Saturday nígbà tí ikọ̀ gbọ́dọ̀ Man City tó máa ń kojú ikọ̀ Manchester United ní àṣekágbá FA Cup ní ilẹ̀ Gẹ̀ẹ́sì. Ó ní kí ló dé? Ó ní sẹ́ẹ̀rí pé ẹ̀rí ọmọ ẹ̀ta nígbà tí ikọ̀ Man City tó pàdánù ìyẹn tó ní ikọ̀ Brentford lọ́jọ́ Sunday ni. Ó ní ìfarapa ni ó. Ó ní kódà òun ráyè lákòókò wà yìí, ó lóhun ò wá o, nítorí pé ṣe rí ọmọ mẹ́ẹ̀ẹ́ta yìí, ó ní irinṣẹ́ ẹrú ọwọ́ ní ọmọ mẹ́ẹ̀ẹ́ta yẹn. Ó ní ẹrú ọwọ́ gan, ó ní kò ní irinṣẹ́ tó ń ó ní lá ọmọ mẹ́ẹ̀ẹ́ta yẹn. Ó ní wọ́n máa ṣe àǹfààní fún ikọ̀ Man City o. Ó ní àwọn ìfarapa lọ́kọ̀ọ̀kan ìjejì, ó ní kò jẹ́ kó bí wọ́n gbó. Ó ní nítorí pé tó bá kojú ikọ̀ Man U ìyẹn lópin ọ̀sẹ̀ tó bá ṣe Wembley Stadium, ó ní àwọn méjèèjì, ó ní kò tí ì dájú ikú àwọn mẹ́ẹ̀ẹ́ta ní Kevin De Bruyne, Jack Grealish àti Ruben Dias ní wọn láǹfààní láti máa kojú ikọ̀ Man U ní àṣekágbá ìyẹn FA Cup ìyẹn lópin ọ̀sẹ̀ yìí. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Inú gẹ́gẹ́ lọ Brentford, ó láǹfààní láti máa balẹ̀ sí ikọ̀ Brentford. Wọ́n ti kéde wípé wọ́n ti láǹfààní láti máa gbé aṣọ́lé mìíràn wọlé, ìyẹn aṣọ́lé Mark Flekken. Mark Flekken, òun ní ikọ̀ Brentford láti láǹfààní láti gbé wọlé láti ní ikọ̀ Freiburg ní inú òdeje German Bundesliga. Wọ́n ti gbé wọlé, àdéhùn yẹn ti wọ papọ̀. Mo sì jẹ́ pé wọ́n máa kéde lẹ́ni sọ́la wípé Mark Flekken ó ti darapọ̀ mọ́ ikọ̀ Brentford o, nítorí pé ó ṣe kí ikọ̀ Brentford tí wọ́n pàdánù aṣọ́lé wọn, ìyẹn David Raya. Gbogbo wọn Chelsea àti àwọn ikọ̀ Liverpool wọ́n ti ṣojú mẹ́sìmẹ́sì sọmọkùnrin yìí pé kó wọ́n darapọ̀ mọ́ wọn. Àmọ́ ikọ̀ Brentford wọ́n ti láǹfààní láti gbé aṣọ́lé mìíràn wọlé, ìyẹn Mark Flekken láti ní ikọ̀ Freiburg ní wọ́n ti gbé wọlé. Ẹ̀rín yẹn ti mi ó mọ̀ láǹfààní láti gbórí wọlé. Àlọ́ gbórí wọlé lánàá, mo já yín sí wípé ṣé rí láago táwa yìí, ikọ̀ Chelsea ìjẹgbẹ̀ngbẹ̀ olùkọ́ni wọ́n ti láǹfààní láti gbé wọlé láago táwa yìí lánàá. Ó tọ́ bọ́ wọn dé wọn lọ́dún 2 yẹn pẹ̀lú ikọ̀ Chelsea, tó sì máa láǹfààní láti máa tọ́ bọ́ wọ́n dé ọlọ́dún kan sí. Ó láǹfààní ọdún kan sí ní pẹ̀lú ikọ̀ Chelsea. Olùkọ́ni Mauricio Pochettino ó ti gbórí wọlé wọ́n ti ní ikọ̀ Chelsea. Ó dá àwọn olólùfẹ́ ikọ̀ Tottenham Hotspur, wọ́n ṣe.
Kan látàná yẹn, kẹrí ìwé tí wọ́n kọ fún olùkọ́ni Mauricio Pochettino, bá mú ìwé yẹn, ó lọ súná ni lórí ìkànnì abẹ́yẹfò Twitter. Ó dà wọ́n sọ̀rọ̀ kò bá gbé ìyẹn sí olùkọ́ni Mauricio Pochettino, nítorí pé olùkọ́ni yẹn, nígbà tí wọ́n unveil ẹ̀, tí wọ́n ń ṣe àfihàn lánàá, ó ṣe nǹkan kan. Olùkọ́ni yẹn ṣe nǹkan kan. Kí ló olùkọ́ni yẹn ṣe? Kí ló sì sọ? Ẹ láǹfààní láti gbọ́ láago 12:30 sáago 1:30 ìyẹn lórí ètò yẹn tó wa ẹ gbá sáwọn ní ìkànnì Àlìyámọ́yé TV and Radio. Ẹ láǹfààní, ẹ bá wa share, ẹ comment, like nígboro àgbà ńlá yé. Ẹ tún ayé di aláǹṣíẹ́rà, ẹ bá wa share our content wa. Orúkọ tèmi, mi ò fílẹ̀ sínú ìbànújẹ́, mi báyìí ìbànújẹ́. Orúkọ tèmi yípadà, Ṣọwọlé Mọ̀ṣẹ́ lórúkọ tèmi, SMD Sport. Àpàdé lágbọ̀n Ọlọ́run wa ní aago 12:30 ṣaago 1 lórí ìkànnì Àlìyámọ́yé TV and Radio. Ẹgbà sáwọn lọ́sàn-án, á sì máa gbà sí àgbà àtàràbàyè. Ṣé kí n máa tán yín? Ó dàbọ̀.